Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá mi share show yìí. Ẹ bá mi share show yìí. Ẹ jẹ́ kó dé ibi tó yẹ kó dé. Eléyìí yàtọ̀ sí àwọn show tí mo máa ń ṣe. Ẹ bá mi share show yìí. Ẹ bá mi share show yìí. Ẹ bá mi share show yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn tó ń gbé ní abroad àbí tó wà ní diaspora, wọ́n máa sọ pé ìlú òyìnbó easy, ìlú òyìnbó easy. Oríṣiríṣi reasons ló fà á tí ẹlòmíì fi decide, ló fi tẹ̀ pa sí ìlú òyìnbó tí ò fi wálé mọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe nítorí owó o. There are other things téèyàn benefit ní ìlú yìí, ní ìlú òyìnbó, tó ju owó lọ. One of the things ni wípé you get value for your money. One of the things ni pé security wà and you are treated as human being. Wọn ò ní treat ẹ bíi pé o ò lówó. King of England á jẹ baked beans, èmi náà jẹ baked beans. Wàhálà yìí tó máa rà, tó máa lọ rà ní Harrods àti tèmi, èyí tèmi máa rà ní ṣé Harrods ni àbí báwo náà, àbí gbóná ti ń pe kíní ẹ̀, ṣé Harrods náà ni? Àti èyí tó máa rà ní Harrods àti èyí tèmi máa rà ní Iceland or Tesco, wàláì kò ní yàtọ̀ síra wọn. Nǹkan tó máa kàn fi yàtọ̀ ni pé bóyá tóun bá fẹ́ lọ shop níbẹ̀, àwọn ò ní dá lọ, ọ̀ tó bá pẹ́ ìjọ tó bá fẹ́ lọ, torí mo gbọ́ pé those days tí Queen bá fẹ́ lọ, tó bá fẹ́ lọ shop ní Harrods, pé wọ́n máa lé everybody síta, ọ̀ máa jẹ́ àwọn èèyàn ṣáà, wọ́n máa ṣáà stop àwọn èèyàn from going in. Yàtọ̀ sí yẹn, kò sí nǹkan tó yàtọ̀ nínú baked beans tó lọ rà ní Harrods àti tí wọ́n rà ní Iceland. Yàtọ̀ sí yẹn, tí n bá ní problem pẹ̀lú King of England, tó bá jẹ̀bi mi, wọ́n máa bọ́n ṣe máa charge mi sí court. Mo ṣe lè charge èèyàn lèmi náà, bó ṣe lè charge mi lèmi náà ṣe lè charge ẹ̀. So a lot of things, a lot of reasons làwọn èèyàn fi tẹ́ pa sílùú òyìnbó. Kì í ṣe owó nìkan o. Lára ẹ̀ ni wípé wọ́n á treat ẹ bí èèyàn. Kò sí yàtọ̀ láàrin olówó àti tálíkà. Now, èèyàn kan mú nǹkan kan wá fún mi tí mo dẹ̀ mọ̀ pé irú ẹ̀ ń ṣẹlẹ̀. Mo dẹ̀ lé ẹni tó ṣẹlẹ̀ sí nílùú yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi bí ìgbà tí ilé mi jóná. Ìgbà tí ilé mi jóná, ṣe mọ̀ pé ilé yẹn mi kọ́ ni mo ní o. Nígbà tí ilé yẹn jóná, apart from wípé wọ́n wò pé mental state mi níbi tó wà yẹn, wọ́n kọ́kọ́ fèmí àtàwọn ọmọ sí hotel. Wọ́n dẹ̀ ń fún wa owó lójoojúmọ́, wọ́n dẹ̀ ń fún mi lóúnjẹ. Ẹ máa wo chain of support tí mo get o. Láti ibi iṣẹ́ mi, wọ́n fún mi ní emergency leave. Nígbà tí emergency leave yẹn parí, wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé mentally, ṣé mo ti wà stable láti lè bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé mo ti lè concentrate. From ibi iṣẹ́, wọ́n fún mi ní emergency leave. From ilé tí ó jóná, wọ́n gbé mi sí hotel. Wọn ò tí ì fún mi ní alternative. Wọ́n gbé mi sí hotel, wọ́n sanwó fún mi, wọ́n fún mi lóúnjẹ. Ibi iṣẹ́ fún mi ní emergency leave. Owó mi, owó iṣẹ́ mi dẹ̀ ń lọ. Nígbà tásìkò tó tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tí wọ́n rò bóyá mi ò rí nǹkan kan mú, kí ó tó di àsìkò tí máa bẹ̀rẹ̀ iṣẹ́, ibi iṣẹ́ ti ṣe allowance uniform míì fún mi. Nígbà yẹn mo wà on the ward. Wọ́n fún mi ní uniform míì. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, the first day tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, mo ní interview pẹ̀lú manager mi láti béèrè lọ́wọ́ mi pé ṣé mo really mọ̀ pé mo ti wà mentally stable láti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n establish pé àwọn ọmọ mi, nǹkan kò ṣe wọ́n, ẹrù mi, nǹkan kò ṣe, but ipe the trauma pé mo jáde, mo dé láti ibi iṣẹ́, mo dẹ̀ rí pé ilé ti jó, mo wà displaced, mo dẹni tó wà lóòtẹ́ẹ̀l, trauma ni lásán. Wọ́n wá béèrè lọ́wọ́ pé ṣé mentally, ṣé mo ti wà lè wà focused, ṣó ti kúrò lọ́nù ní kíní mi. Ẹ máa wo the kind of support tí mo ní. Nígbà tó wá gbé mi kúrò ní hotel, kó tó gbé mi kúrò ní hotel, wọ́n ti fún mi ní stipulated time tó máa lè gbé mi kúrò ní hotel. Wọ́n gbé mi kúrò ní hotel. Ìjọ tí wọ́n fẹ́ sọ pé máa gbé mi kúrò ní hotel náà fún mi ní pépà ilé tí mo wà yìí. Ilé tí mo wà yìí temporary ni. Lẹ́yìn tó fi mí síbí, wọ́n ṣe ọ̀nà wípé private, kí lọ gba private. Èmi ni mo yarí pé no, I want to be under council, mi ṣe private mọ́. Wọ́n fún mi ní choices. Mo ní no, mo ò ṣe private mọ́. Wọ́n keep mi síbí, temporary ni. Wọ́n fún mi ní bó tẹ̀ ẹ́ pé Yeah, three bedroom ni bọ̀ ó kéré. Wọ́n wò pé at least three bedroom ni mo wà tẹ́lẹ̀. Ẹ máa wo support tí wọ́n ń fún mi bọ̀ o, láti jẹ́ kí mental state mi. And lára òfin wọn ní pé ibi iṣẹ́ mi ò gbúdọ̀ jìnnà jù sí ilé tí mò ń gbé. Lára ìfẹ́ ilé yìí ni at least 30 to 40 minutes ibi iṣẹ́ láti súnmọ́ ilé tó ń gbé. Lára òfin wọn nílùú yìí ni. Ẹ wo support mo gbé. Wọ́n fi mí sí temporary accommodation. Temporary accommodation tó fi mí sí, wọ́n wá ṣe ètò láti fún mi ní bidding number tí màá fi máa bid fún ilé every week. Nígbà tí mo ti yarí pé mi ò fẹ́ private, council ni mo fẹ́, wọ́n wá fi ètò tí mo fi máa bid every Friday títí mo máa fi gba ilé. Lára ẹ̀ náà, wọ́n fi allowance fún mi pé tílé yìí bá high jù, wọ́n fi allowance benefit lẹ̀ fún mi kó lè máa support mi fúnlé. Èmi ni mo yarí pé mi ò fẹ́ benefit náà. Wọ́n tẹ̀ kọ́kọ́ fi sí. Nígbà tó wá yá, wọ́n send letter sí mi. Wọ́n ní salary tí mò ń gbà, owó tí mò ń gbà, wọ́n ní kò, mo ò lè gba benefit, ó ti high ju benefit lé lọ, so èmi nìkan máa sanwó lé. Tí n bá wá fi wí pé kò wù mí bẹ́ẹ̀, mo lè wá kọ lẹ́tà padà sí wọn pé, "Okay o, mo fẹ́ reduce iṣẹ́ tí mò ń ṣe o, àbí mo ti reduce iṣẹ́ o, but iṣẹ́ mi ò ṣe reduce torí pé iṣẹ́ Monday to Friday 37.5 ní bọ́n, torí owó salary ẹ̀." Ẹlòmíín ṣe 60 hours per week tí ò gbowó tó owó tí mò ń gbà, but 37.5 per week ní bọ́n, torí salary ẹ̀ kò lè jẹ́ pé kó wọ́n support mi. Nígbà tí mo wà ní ilé tó jóná, torí owó ilé yìí kò tó owó ilé tó jóná. Ìgbà tí mo wà ní ilé tó jóná, tí owó yẹn fẹ́ẹ́ double eléyìí, Universal Credit support yẹn pé owó yẹn ti pọ̀ jù, èló ni salary tó ń gbà, but owó ilé yìí sìn kò tó owó ilé tí mo ti ń bọ̀. Wọ́n ti rí pé mo lè dá san, wọ́n dẹ̀ rọra fi mí sílẹ̀, mo dẹ̀ ń dá san. Pẹ̀lú ẹ̀ náà, tí bá yarí pé ok, mo ti má mọ̀ pé mi ò fẹ́ dá san, màá reduce iṣẹ́ mi, màá ṣe part time, wọ́n á dẹ̀ máa sanwó ilé fún mi. Ẹ wo àwọn support yẹn, ẹ wo àwọn support. Ní last week Saturday, ó níbi tí mo mú rọ̀ lọ o, wọ́n rányàn wá pé kó wá check ilé yìí, pé kó wá ṣe safety kìíní ẹ̀, wípé ṣé ó wà okay, ṣé mo ṣì wà comfortable. Lára àwọn tọ́wọ́ wá, wọ́n gbé measurement, wọ́n measure inú room, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ní ilé yìí kéré, wọ́n fún wọn ní report padà. Wọ́n wà lórí ìyẹn ń sìn. Lára ẹ̀, tí bá wúkọ́ pẹ̀kẹ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n máa wá, wọ́n wá. Tí bá ní nǹkan bàjẹ́, wọ́n máa wá fix ẹ̀ fún mi, torí pé council tó fi wá sí bíbá temporary, wọn ò gbúdọ̀ gbọ́ pé anything bàjẹ́ nínú bí. Wàhálà ni fún àwọn tó sublet bíbá yìí fún wọn. Ẹ wo support tí mo get. Ẹ wá sọ fún mi nǹkan tí mo fi máa ronú tí mo wá ní Naija ni mo fẹ́ gbé, tí mo mọ̀ pé mi ò lè gba irú àwọn support yìí. Tí parcel mi bá dé, tí n bá sílé, wọ́n á sọ sí under the fence àbí kó drop ẹ̀ ọ́ kí n rí, màá track ẹ̀ pé parcel mi ti dé, màá wá ṣe redelivery. Ìsídà kí n sọ fún wọn pé kó lọ drop ẹ̀ sí nearest post office tí mo lè fi lọ mú, àbí kí n fún wọn ní date tí máa wà ń lé tí máa fi wá pick ẹ̀. Ìjọ tí bá dẹ̀ fún wọn, wọ́n máa wá drop ẹ̀. Ẹ wo support tí mo get. Mo ra nǹkan fọ́mọ mi àti tèmi. Ńgbà tọmọ mi wọ̀ wò, kò like ẹ̀, mo ti ṣe kíní ní online, a máa lọ dá padà sí post office, wọ́n á dẹ̀ fún mi ní refund mi, full payment ló máa fún mi padà. Ẹ wo àwọn support yẹn. Reason tí àwọn èèyàn ò fi fẹ́ fi, àwọn reasons tí àwọn èèyàn ò fi fẹ́ fi bíbà ilẹ̀ nìyẹn. Tẹ bá rántí ẹnìkan tó sọ lọ sọ lórí kíní mi nígbà tọ́rọ̀ àwọn Oríyọmí ṣẹlẹ̀, tígbà tí wọ́n fi wọ́n lẹ̀, tó wá lọ sọ lórí page mi pé, "Yínká kíní kan, drop your address." Mo tètè gbé lọ sí, mo tètè pé ọlọ́pàá. Ọlọ́pàá invite ẹ̀ pẹ̀lú kíní tí mo fún wọn, details ẹ̀ tí mo fún wọn. Ọlọ́pàá invite ẹ̀, ó parọ́ pé irọ́ ni, òun kọ́ lòun ṣe, òun kọ́ lòun ní page ẹ̀, wọ́n ti hijack ẹ̀ lọ́wọ́ òun ló yọ. Tí ò bá ṣọ́ra, ó lè gbabẹ̀ àlejò drag wa lọ sí court lórí ọ̀rọ̀ ẹnu pé ó threaten mi lásán. Ẹ wo support, pé bí ẹ̀mí èèyàn ṣe jọ wọ́n lójú. Ibo tí mo wá mọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́yìn èèyàn ṣe ẹ̀, ìjọba Nàìjíríà, bí ẹ ṣe ń treat àwọn èèyàn yín ò dáa. Ẹ ń treat wọn bí ẹranko, ẹ ń treat wọn bẹ́ẹ̀ ni wípé wọ́n ṣílé ayé wá láti yà sórílẹ̀-èdè yìí ni. Ẹ ń treat wọn bí ìgbà tá a bá ní pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá wọn, pé ẹni tí Ọlọ́run bá ti ṣẹ̀dá sí Nàìjíríà tí ò bá lówó, ó ti ṣílé ayé wá. Treatment tẹ́ ń fún wọn nìyẹn. Tẹ́ wọ́n bá ìlú yìí, Mo ní màmá kan, nígbà tí ìjọba bá fẹ́ lo ilé tó ń gbé, tí kò ń ṣe ìwọ ló fẹ́ kó kúrò ń bẹ̀, ilé tó jóná nìyẹn o. Ẹ má gbàgbé pé àwọn ilé tó jóná, àwọn kan sublet ẹ̀, tó jẹ́ wípé kinní kan wọ́n ra mortgage, wọ́n máa fún wọn ní another place, ọkọ̀ fún wọn lówó kún wọn lọ wá mortgage. Three times two owó ilé yẹn náà máa fún wọn, torí àwọn kan ló kúrò ń bẹ̀, ilé jóná ni. Ṣó ti yé yín? Ilé ó jóná ni, àwọn kọ́ ló kó kúrò bẹ́ẹ̀. So times two ilé tó jóná yẹn fún àwọn tó ti ra ilé yẹn tó sublet ẹ̀, bí irú landlord tèmi sìn, times two ilé tó jóná yẹn náà máa fún. Insurance máa fún lówó láti lọ ra ilé mi tó máa, àbí kó fún níbòmíì. Now, mo ní màmá kan nílùú yìí, nígbà tí wọ́n fẹ́, táwọn ìjọba fẹ́ lo ilé wọn, torí níbí báyìí náà ìjọba máa ń lo ilé tó bá, ìjọba lè fẹ́ lo ibi tó bẹ̀, wọ́n á offer ẹ̀ nǹkan tó bá fẹ́ náà máa offer ẹ̀. Wọ́n á fún ẹ ní times three ilé yẹn or double the price láti lọ wá ilé rà níbòmíì, àbí kó fún ẹ ní ilé míì. Ńgbà téèyàn bá kọ́ three bedroom flat tí ò ń ṣe èní ló ti fẹ́ kọ́, ló ti kọ́, tẹ wá fẹ́ lo ilé yẹn, tí kì í ṣe pé bóyá kò ní sí ọ̀vọ̀, kò ní document ilé, tẹ wá ń fún ní 5 million. Nínú àwọn tẹ́ ń fún ní 5 million náà, àwọn kan wà tó jẹ́ pé wọ́n lẹ́sẹ̀, ẹ̀ ń fún wọn ní 19 million, ẹ̀ wá ń fún wọn ní 5 million. 5 million is less than £3,000. 5 million is less than £3,000 ní owó ìlú yìí. Ṣe rí wípé ẹ kà á kún, bọ́ bá fẹ́ kú kọ́ kú. Àìmọye irú èèyàn bẹ́ẹ̀ tí ò lágbàkànlé níbì kankan, tó jẹ́ pé bí ẹ ṣe ṣe yẹn, òun ló máa fi commit suicide, tó dẹ̀ máa gbabẹ̀ kú, because ẹ̀mí èèyàn ò jọ yín lójú. Tí ẹ̀mí èèyàn bá jọ yín lójú, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ bá dàdà gba ilé gbìn lọ́wọ́ èèyàn, ó máa kú ni, ó máa kú ni, ó lè kú, ó lè lo poison, ó lè commit suicide. Ìgbà tí ilé mi jóná, mi ò tí ì gbé gold mi lọ sí bank. Mo ti gold mi sábẹ́ bẹ́ẹ̀dì ni. Nígbà tí wọ́n pè mí ní after tí mo ti sọ pé, tó ti sọ fún mi pé nǹkan kò ṣe àwọn ọmọ mi, the next thing tọkàn mi wà, ọkàn mi ò tí ẹ ró bàtà, kò raṣọ gold mi, lọkàn mi wà pé, yé Olúwa o, níbo ni màá ti bẹ̀rẹ̀? Torí gold mo rù sínú pálí báyìí, mo gbé sábẹ́ bẹ́ẹ̀dì, mo dé pa ni. Ha, Ọlọ́run o, níbo ni màá ti bẹ̀rẹ̀? Nígbà tí mo rí àwọn fire marshal yẹn, tí mo bá wọn sọ̀rọ̀, méjì nínú wọn àti ọlọ́pàá méjì náà tẹ̀lé mi wọnú ilé. Nígbà tí gbogbo ẹ ti rọlẹ̀, láti lọ gbé páálí yẹn jáde ni mo ṣẹ̀ṣẹ̀ ṣe wá gbé lọ sí báǹkì níjọ́ kejì. Gold nìyẹn, kò ń ṣẹ̀mí èèyàn. Ká tó má wàá sọ wípé odidi ilé. Tẹ́ bá fẹ́ lo ilé àwọn èèyàn, ẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí ìjọba ìsídàkẹ́ fún wọn ní owó tó tó owó tó máa ra ilé míì fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀, àbí kẹ́ relocate wọn sí ilé tó jẹ́ pé ó wà equal to ilé tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ wọn. Ẹ ń fi ọwọ́ ọlá gbà àwọn èèyàn yín lójú ni. Ẹ treat wọn bí èèyàn. Ẹ̀yin náà dẹ̀ ń lọ síjọ, ẹ ń jáde kúrò nílùú. Ẹ mọ̀ pé kò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó. Òyìnbó ò ní fẹ́ gbalé lọ́wọ́ ẹ kó má fún ẹ ní alternative tó gbáski. Àwọn míì gan, inú wọn máa ń dùn pé wọ́n gbalé ni. Àwọn tó ní ilé níbi tó ti jóná yẹn, inú ẹlòmíì, ilé yẹn ti sú, kò mọ bó ṣe fẹ́ dispose ẹ, inú ẹ máa máa dùn pé ilé yẹn jóná ni. Honestly, inú ẹ máa máa dùn pé ilé yẹn jóná, because wọ́n á gba owó lọ́wọ́ insurance wọn, wọ́n á gba owó, wọ́n dẹ̀ fún wọn nílé mi. Nígbà tó jẹ́ pé ní time COVID, ìjọba ìlú yìí, ọ̀pọ̀lọpọ̀ ló fi owó yẹn ṣe rere, torí ìjọba ìlú yìí fi àyè gba àwọn oníṣẹ́ aládàáni. Wọ́n yá wọn to the tune of £50,000 wọ́n yá wọn láti kó sí orí business wọn. Tó bá dẹ̀ ti yá ẹbẹ̀ yẹn, irú àwọn oní èlò náà ń yọ nínú account mi fún student finance, bóyá wọ́n yọ £30, wọ́n yọ £40, bó ṣe máa yọ títí ó máa fi pé nìyẹn. Wọn ò ní ní ẹ lára. Ńgbọ̀n bá yẹ ní £50,000 tó ń yọ bí hundred hundred pound nínú salary ẹ lóṣù, èlò ńjọ́ wo ló fẹ́ san? Ẹ̀rẹ́ lòmí àgbà lọ fi kọ́lé sílé, because nígbà tó bá ń yọ gan, ó ní mọ̀. Kò sírò àwọn nǹkan báyẹn. Táwọn èèyàn bá tún wá struggle tí wọ́n kọ́lé wọn, tẹ bá ní títì gbabẹ̀, nǹkan kan gbabẹ̀, yàtọ̀ sí tí ò ní pépà o, tí wọ́n rí pépà ilé kólẹ̀, ẹ̀ tí wàá fẹ́ gbalé yẹn lọ́wọ́ wọn, ẹ̀ ní fún wọn ní alternative tó péye tí ò ní gbẹ̀mí wọn lójijì. Kò dáa, kò dáa, kò dáa. Ẹ̀ ní fún wọn.
Orí ẹ burú, Olúwatóyìn. Ṣé wọ́n ṣe ń ṣe lé ni? Ṣé ìjọba Tinubu ló ṣe ń ṣe ni? Ṣé níná ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Ṣé ìjọba tó wà lórí oyè yìí ló máa kọ́kọ́ displace àwọn èèyàn ni? Kámbèlèté Kaduna ni kíní ti ṣẹlẹ̀. Ṣé ìjọba tó wà lórí oyè báyìí báyìí ló máa kọ́kọ́ displace àwọn èèyàn? Ṣé gbogbo ìgbà tó ń wó gbogbo ilé márọ̀kọ́, tó lú gbogbo ilé àwọn babish, ṣé Tinubu ló wà lórí oyè ni? A máa wíru, ẹ máa sọ̀rọ̀ bí pẹ́ ni pé orí yín, ìpàkọ́ orí yín lẹ fi ń ronú. Ṣé Tinubu ló wà lórí oyè nígbà tó displace àwọn ará márọ̀kọ́? Ṣé wọ́n ṣe ń ṣe ni? Olórí burúkú Òṣìtóyìn, Òṣìtóyìn ẹkún níyì. Ṣèjọba ṣe ń ṣe ni? À ń sọ̀rọ̀ pé nǹkan tí ò da ò da. Ẹ fẹ́ dàbí ìlú òyìnbó, bọ́ ẹ treat àwọn èèyàn bíi pé báwọn ará ìlú òyìnbó ṣe ń treat àwọn èèyàn. Kò sí ẹni tó ti máa pẹ́ ń bí tó máa wish láti wá gbélé. Kò sí. Ẹ má jẹ́ ká tọra wa. Kó gbogbo ẹ kiri, kò sí ẹni tó máa ti pẹ́ ní diaspora tó máa wish láti wá gbélé. Gbogbo ilé táwọn náà kọ̀ọ̀kan wọ́n kàn ń tọra wọn ni. Kò sí. Ẹ lè gbalé lọ́wọ́ èèyàn tó ti kọ́lé, tó ti fọkànbalẹ̀. Bí wọ́n bá ti kọ́lé fún rẹ̀, bẹ́ẹ̀ ni pé ó ti fún rẹ̀ nífọ̀kànbalẹ̀ àti ọkàn ara ẹ̀ nísinmi. Ẹ wá fẹ́ dá wọn sóko àárọ̀, kó dáa. Ó yẹ kí ẹ fún wọn ní owó tó máa lè fi ra lé gbé, àbí kẹ́ ẹ fún wọn ní alternative tí wọ́n máa lè fi orí wọn lé. Tẹ́ bá fẹ́ ṣe bí òyìnbó ò ní ṣe bẹ́ẹ̀ láíláí. They think about your safety, they think about your mental health, ipe gbogbo nǹkan kí nǹkan tó bá máa alter mental health yẹ, wọ́n máa work on it, and that is the truth. Ìjọ tí èèyàn kó sí ẹnu train ní ojú mi, tí mo padà sí ọ́fíìsì, wọ́n dídì sọ fún mi pé kí n má wá síbi iṣẹ́ ńjọ́ kejì ni. Nígbà tí mo tún débẹ̀ níjọ́ kẹta, wọ́n ń béèrè lọ́wọ́ mi wípé, ah, ṣé mo ti wà òkè láti wá síbi iṣẹ́? Everything they do, they think about, they put your mental health into cognizance, they put your mental health into consideration, everything tó bá ń ṣe. And lára nǹkan tó tètè pààyàn, lára nǹkan tó tètè bàgbésí ayé èèyàn jẹ́, lára ẹ̀ ni wípé ẹni tó ti relax, tó fi pé òun ti dé ibi ìsinmi òun, kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ take care, irú nǹkan báyẹn ó lè fa kú òjijì. Gbogbo nǹkan tó bá máa fà á kéèyàn ní kó commit suicide, ìjọba ìlú yìí, honestly, honestly, wọ́n máa ń look after ẹ̀ ni. Honestly, kódà, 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 ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Hello?
Hello, ma.
Hello, alájà.
Hello, ma.
Ẹ hold on jàre, ẹ hold on.
Okay, ma.
Kò dẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá wa ṣí àṣọ yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ please, ẹ bá wa ṣí ọ, ẹ jẹ́ kí ṣó yìí kó débi tó yẹ kó dé. Kó yẹ kó rí bẹ́ẹ̀. Ah. Hello, alájà, mò ń gbọ́ yín.
Hello.
Hello, kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù, ẹ ṣáà ní sùúrù. Kí ni yóò fẹ́ connect? Ẹ ní sùúrù. Ó yá, mò ń gbọ́ yín.
Ó ṣẹlẹ̀ pé níbi ó ti tó bí, ó dàbí pé a ti tó bí iye 2000 báyìí. Mo lọ bí iṣẹ́ jọ ẹ̀ ni mo kàn.
Oh my God, kí ló ń ṣẹlẹ̀?
Níbọ̀ mi bá wá sọ fún mi lálẹ́ pé àwọn kan wá, wọ́n wá mark ilé. Mo ní okay, bó bá ṣe ń lọ àṣà àmọ́ gbọ́. So continually bọ́n ṣe ń wá nìyẹn, wọ́n máa mark, wọ́n á lọ, wọ́n máa tẹ bá dẹ̀ pè wọ́n, tẹ bá bi wọ́n pé kí ló ṣẹlẹ̀, wọ́n tẹ̀ ní wọ́n ní dáhùn. Èmi o, lọ́dọ̀ tèmi rẹ̀ nìkan kan bá sọ anything. So until
Alájà, ẹ dúró ná, wọn ò gbọ́ yín ní speaker. Ẹ jẹ́ ń gbé yín sí speaker, ẹ ní sùúrù. Fóònù yìí, mi ò mọ reason tó ṣe ń ṣe báyìí.
Kò connect. Kò connect. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ̀yin èèyàn. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ obìnrin. Ẹ bá wa share show yìí, please. Ẹ má bínú o, ní fóònù mi ń restart ni. No. Oh my God. Okay. Kí ló dé tí ò connect? Kò connect mọ́ Bluetooth ni, mi mọ reason.
Okay. So ṣé kí n louder more?
Ẹ ní sùúrù, mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo dẹ̀ fẹ́ fi nọ́mbà yín sórí. Okay, let me put your number on another phone. Màá fi nọ́mbà yín sórí another phone, ẹ má worry. Ó dáa, kò dáa. You can't be treating people. Ẹ lè máa treat èèyàn bẹ́ẹ̀ yẹn, kò dáa, kò dáa. Okay, ó tiẹ̀ wá ń bí. Yeah. Yeah. Yeah, ó yẹ gbóhùn sókè sí.
Ẹ̀hẹ́n, mo ní ó ṣẹlẹ̀ pé ó dà pé ó ti tó bí iye tú bóyá 2020, 2021 lọ́ máa ń wá sádùúgbò yẹn. Ìjọ yẹn, ìjọ tó kọ́kọ́ ṣẹlẹ̀, mo lọ bí iṣẹ́ ìjọ yẹn. Ìgbà tí màá fi dé, mo kàn rí mark lára fẹ́ǹsì ilé mi. So ìgbà tó di bíi around 9, níbọ̀ mi kan wá kanlẹ̀kùn, ó ní àwọn kan wá o, wọ́n ní láti ọ́fíìsì ìjọba pé wọ́n measure ọ̀lẹ̀ ní òkè. Bó bá ṣe ń lọ, àṣàmọ́ gbọ́. So continually bọ́n ṣe ń wá nìyẹn, wọ́n máa wá, wọ́n á measure, wọ́n á lọ, wọ́n á wá, wọ́n á measure. Tẹ́ bá dẹ̀ bí wọ́n, tẹ́ bá súnmọ́ wọn pé what is going on, kò sẹ́nì kankan tó máa fún ẹ lánsà. Tó bá tẹ̀ jẹ́ pé àwọn òyìnbó yẹn ló tẹ̀lé wọn wá nígbà yẹn, tẹ̀ ní ṣe bíi pé àwọn gbọ́. Tó bá tó wá di 2022, wọ́n bá ní ká kó àwọn ìwé ilé wá, wọ́n pè wá, a kó lọ, a lọ fi hàn wọ́n. Wọ́n bá pè wá pé ká wá gbowó lọ́jọ́ náà. Gbàtọ́ máa fún wa ní check, wọ́n fún wa ní five, ó dàbí pé 5.7 ní tọ̀dọ̀ tèmi. Mo ní screenshot ẹ̀ tí mo bá lose by figure, but kò sáà pé 6 million. Aṣáfaraya èmi yẹn, èmi ìgbà tèmi àtọkọ mi débẹ̀, aṣáà dalẹ̀ rú pé irú owó wo nìyẹn. Àwọn yẹn bá nínú o pé kì í ṣàwọn làwọn kọ́, wọ́n kàn gbá wọn sórí tébù káwọn fún wa ní check ni, kì í ṣàwọn la máa bá jà.
Wọn ò dẹ̀ ní Prior meeting pẹ̀lú yín.
Wọ́n ṣà like push wa.
Wọn ò ní any meeting pẹ̀lú yín pé nǹkan kan ṣẹlẹ̀.
Wọ́n ṣà like Kò sí up till even today tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wa ní pépà demolish ká wọlé.
Kò dáa. You can't treat people. Ẹ lè máa treat èèyàn bẹ́ẹ̀ yẹn, kò dáa, kò dáa.
Kò sí meeting, kò sí legal meeting, kò sí legal discussion. Gbogbo discussion tá à ń gbọ́, rumour ṣe pé ẹ wọ́n fẹ́ sọ̀nà ilé wájú ọ̀nà kìíní kan títí títí, kò sí pé wá jókòó pé o A fẹ́ lọ lé yín o, ibo lẹ máa lọ, ẹ̀hẹ́n, iye tẹ́ máa gbà, ẹ̀fẹ́ ẹ̀fẹ́. Wọ́n kàn pè wá náà ni, wọ́n dẹ̀ pín cheque yẹn lọ́jọ́ náà lọ. Èmi àti bó ṣe ṣe ní pé, ah, ẹ jẹ́ àti ẹ̀ gbé ọ̀rọ̀ yìí, bóyá ká lọ sí court, pé wọ́n ṣe ìgbà yẹn. As at that time, ilẹ̀ tó kéré jù ládùúgbò tí mò ń gbé, 6 million ní last at that 2022 November tán fún wa lówó yẹn. 6 million ní ilẹ̀ lásán ládùúgbò tí mo ilé yẹn wà. Àṣà wà lórí ẹ̀ pé bọ̀ kò sí nǹkan kan tẹ́ tó bá jẹ́ mo rí èèyàn collectively ńgbà yẹn, àbá padà lọ sí ọ́fíìsì governor, káàtì ẹ̀ lọ dúró síta àwọn obìnrin pé, à, kí ló dé tẹ́ ṣe báyìí fún wa? But bóyá ẹrù ni, bóyá kan ni, kò sẹ́nì kankan tó fẹ́ sọ̀rọ̀.
Kò dáa. Kò dáa, kò dáa.
Àwa ìgbà tó wá, wọ́n fáwa kan lówó, wọ́n fáwọn kan. Tó last week tán wá máa fún àwọn tó kù, àṣàrí pé tí wọ́n tún better, sort of be multiply by three, multiply by four. Àwa, kí ló wá sí àwa? Kí ló dé tẹ́nìkan ló jókòó lówó wa tán kàn fún wa lẹ́ni àwọn ǹtí ni? Kí ló ṣẹlẹ̀ sí three bedroom pẹ̀lú two room self-contained rent lẹ́gbẹ̀ẹ́.
How many ẹni sọ, how many bedroom? How many?
Three bedroom tẹ́mi occupy, two bedroom flat tí mo fi ń ṣe rent, 5 million point ó kò sáà pé 6 million. Pé kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ta la fẹ́ bá sọ̀rọ̀? Wá ní kò sí nǹkan tó kàn wọ́n, is what governor present to them.
Kò dáa. You can't ẹ lè máa treat àwọn èèyàn báyìí.
Ètò ìṣẹ̀wá mo wá ń wálé.
Kò sí kankan tó wú anybody ní from diaspora nílùú yẹn.
Mo wá ń wálé, àwọn ilé tí mò ń rí one point two million naira per year nílé tí mò ń rí. Gbogbo ẹ̀tẹ̀ kan wá sú mi náà ni pé, ah ah ah, why? Kí ló dé? Èèyàn kàn dákẹ́, èèyàn kàn dákẹ́ kú sára ẹ́. Mo padà wọlé, mo wọnú ilé tí mo ti fẹ́ jáde. Ilé tí mo rí 1.2 gan kò tó lé tí mo ti fẹ́ jáde.
Ìjọba òde ọdún wo ẹni sùúrù ẹni sùúrù, ẹni sùúrù, ọdún wo lẹ ti kọ́ ilé yẹn?
Kò tó ilé tí mo ti fẹ́ jáde. 2018.
So ìjọba ò dẹ̀ ṣe anything yàtọ̀ sí pé wọ́n fún yín ní five point something million.
Just 2018.
Àkódà ẹ ń treat èèyàn bí ẹranko, ẹ ń treat àwọn èèyàn bí ẹranko. You can't treat people like that way, you can't.
Kò tiẹ̀ tó ralẹ̀ owó tó ń fún wa ò tó ralẹ̀.
You cannot. Ah, mo léèyàn kan tí mo mọ̀ tó kọ report lásán pé ilé tóun ń gbé pẹ̀lú àwọn siblings òun, wọ́n fóun ní wàhálà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo agbárí mi, bí mo ṣe máa bá fight pẹ̀lú, bí mo ṣe máa bá wọ inú housing tó máa fún nílé, tóun náà máa dálé ló wà lórí mi. Wọ́n dẹ̀ máa fún. Wàláì, mo mọ àwọn team tí mo máa bá sọ̀rọ̀, mo máa gbálé fún.
Ṣíṣe wá ní ẹ̀bí tiwa yẹn, Akọ́lé sójú ọ̀nà, ìjọba ló fẹ́ lo léyìn náà, fẹ́ lo ilẹ̀ yẹn, a ní C of O and everything.
Ó máa dá wà because ó ti lè dá wà, máa gbálé fún. Wọ́n máa fún. Ó máa fún nílé yẹn.
Kí ló wá fà á? Kí ni penalty tó fi jẹ́ pé iye tó wù wọ́n lọ́kàn san fún lọ́kàn fún wa?
Ah.
Peanut money, kí ló ṣẹlẹ̀?
Ẹ ń fi 5 million lọ ẹni tó ti ní three bedroom, tó dẹ̀ ti ní two bedroom self-contained. Ẹ dẹ̀ kí ẹ̀ nípa mental state wọn. Ẹ kí bí mo ṣe wà yìí, àwọn ẹrù mi ò gba ibi.
By now, wọ́n sọ fún wa pé 24 hours, 2 weeks ká fi vacate. 24 hours, àwọn kan sọ pé twenty four hours, àwọn kan sọ pé 2 weeks ká kúrò nínú ilé yẹn.
Treat- ẹ lè treat àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ lè treat àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
In fact, àwọn ọmọ ìlú wọn tẹ̀ ti wà ládùúgbò tán ti ń ba nǹkan jẹ́, wọ́n fẹ́ yọ anything tán bá rí yọjí lọ. To them, wọ́n rò pé wọ́n ti settle wa, tó ká lọ, kán wá bẹ̀rẹ̀ sí ní yọ window mọ́ wa lórí, kán máa yọ lẹ̀kùn, kán máa yọ anything tán máa lè. Wọ́n wà ládùúgbò báyìí, mo ti géètì mi ní báyìí, mi lè jáde. I cannot go anywhere. Mo ti ra mi mọ́nu ilé ní báyìí, I can't go anywhere. Wọ́n wà ní gbogbo ta, àwọn ọmọ wọn wà ní gbogbo ta báyìí, tán ti yí wa round.
Ó ga ọ, ó ga ọ.
Ní ilé àti Monday mi lọ jẹ́ mo bẹ̀ wọ́n lọ́fíìsì ni pé mental health mi ò lè ṣiṣẹ́
Báwo lè mo ní mental health ti fẹ́ wá? Ìjọba go think about mental health, because irú nǹkan báyẹn, ó máa trauma, èèyàn máa wà traumatized and you are not bothered. Kódà, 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 you can't do this to people. Kódà bí mo ṣe wà yìí, àwọn ẹrù mi ò gba ibí yìí. Council ló provide ibi tí mo kó ẹrù mi lọ, storage. Àwọn ló provide ẹ̀ fún mi pending the time tó máa reallocate, tó máa gbé mi lọ sí another permanent place, torí bí temporary ni.
Èèrà ò gbúdọ̀ rìn mí. Èèrà, èèrà nílùú tí wọn ò bí mi sí, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kaduna ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má máa treat àwọn èèyàn báyìí. The other time, mo rí tí bẹ́ẹ̀ Very Dark Man tó ń sọ̀rọ̀ on behalf of some people wípé wọ́n displace wọn náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá máa gbé àwọn èèyàn kúrò ní inú ilé tó fi òógùn wọn kọ́, tí kìdẹ̀ ṣe pé bóyá wọn ò ní ìwé ilé, tí wọ́n ní ìwé ilé, ẹ dẹ̀ fẹ́ lo ilẹ̀ yẹn. Yes, ìjọba lè lo ẹ, wọ́n ń lò ń bí báyìí náà bẹ́ẹ̀. Nílùú yìí, wọ́n á fún ẹ ní value owó, value ilé ẹ. Wọ́n á fún ẹ ní value, I mean times nǹkan tó fi pé value ibi tí àdúgbò yẹn tó jẹ́ náà máa fún ẹ. Tó bá wá ra ilé ẹ ń bẹ̀, change tó bá kù, kò sí tó kọ̀ wọ́n, ìwọ ló ní. Value tó ń ta ilé ní àdúgbò ẹ, kò ṣe value ìgbà tó rà o, tó ń ta ilé ládùúgbò ẹ náà máa fún ẹ. Wàá dẹ̀ ra ilé, wọn dẹ̀ ní bèrè ibi tó fi owó tó kù sí. Honestly, tó bá wá jẹ́ pé ò wá nílé, wọ́n máa fi ẹ́ sí accommodation tó máa tẹ́ ẹ lọ́rùn. Wọ́n lè wá fi ẹ́ sí temporary, àwọn náà máa padà wá, torí temporary kò ṣe ibi tó lè gbé for life, torí wọ́n máa ń fẹ́, ẹ mọ̀, wọ́n máa ń fẹ́ dynamism. Tẹ́wọ̀ bá move lọ, ẹlòmíì náà tó tún need accommodation bóyá urgently, á lè move padà síbí. So ìwọ, wọn á fi ẹ́ sí permanent place, wọ́n á tún fi, wọ́n á keep ibi báyìí fún temporary. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa rírun nǹkan báyẹn. Owó kọ́ lèmi jókòó tì lábọ̀ ṣe rí wípé the system tó ń ṣiṣẹ́, mo lè sùn kí n díjú mi tán tí ò ní sí nǹkan kan. Honestly, kò ní sí nǹkan kan. Wọ́n bá máa wá kólẹ̀ every week. O ti gbélé, o mọ ibi tó yẹ kó kó ilẹ̀ bíi paper, àwọn recycling bin, o mọ ibi tó yẹ kó kó sí, àwọn olóúnjẹ, o mọ àkí ń dà pọ̀, àmọ́ ibi tó yẹ kó kó sí. Tó bá ti dé, tí wọ́n bá ti gbélé ẹ lọ, wàá padà lọ wò ó bóyá nǹkan tó yẹ kó dà sínú ẹ, o ti dà sínú ẹ náà ṣe gbé lọ. Wàá fúnra rẹ ló máa lọ sort ẹ out. Ẹ ó yẹ kí nǹkan, ẹ má ṣe àwọn èèyàn báyìí, ẹ má treat àwọn èèyàn báyìí. Wọ́n ń bury ẹranko, wọ́n ń bury ológbò, wọ́n ń bury ajá ń bí, wọ́n ń sunkún, wọ́n ń ṣe kinní kan lórí ajá ń bí. Èèyàn á dẹ̀ máa tún máa fi wá ikú fún àwọn èèyàn yín. Ẹni tẹ́ ẹ bá gbalé lórí ẹ̀ lójijì, three bedroom pẹ̀lú two bedroom, ẹ mọ̀ wípé ẹ ti pa sáyé, kò lè wà balance, kò lè wà stable mentally. Ẹ kí ẹ nípa omi, nípa ìlera àwọn èèyàn, ẹ kí ẹ kú, wọn ò kí ń ta yín lára. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn máa gba medical, wọ́n á gba gbogbo ẹ̀. Nǹkan tó bá sanwó fún wàá rí. Ìjọ́ tí mo ti wọ̀lú, iná ò ṣẹ́jú lójú mi rí, iná ò ṣẹ́jú rí. Tí bá pè wọ́n pé kinní kan pẹ́kẹ́, ìjọ́ tó wá níjọ́ Sunday, níjọ́ Saturday, tí wọ́n kọ̀ lọ síbi stairs tó ń fi pé ẹ máa wọn ìṣó tó máa fi ń kan, tó máa fi ń mú rug orí stair mọ́lẹ̀ yẹn, tó kọ̀ rí trace pé ó jáde wàláì, ní ìjọ́ Tuesday náà ti rányàn wá pé kó wá wò. Wọ́n máa rán wá pé kó wá wò ni. Tí ordinary fire blanket inú kitchen mi tó bá yẹ kẹ́rẹ́, wọ́n máa rányàn wá kó wá refix ẹ̀ ni. Ẹ má máa treat àwọn èèyàn báyìí, kò dáa, kò dáa. Ẹ kò lè gbalé lọ́wọ́ èèyàn kẹ́ wá fún ní 5 million, less than £3,000, odidi three bedroom flat. Iye tó fi tó bá máa gbalé ọdún 2 gan, owó tẹ́ ẹ fún yẹn ò lè gbalé ọdún 2. Ẹni tí ò níṣẹ́, tó ti wà pensionable, tó dẹ̀ ti rí pé òun ti kọ́lé, kẹ̀dẹ̀ déédéé gbalé yẹn lọ́wọ́ ẹ̀, ó yẹ kẹ́ ẹ fún ní another place ni. Ó yẹ kẹ́ ẹ fún ní another place. Kò sí wàhálà, kò sí nǹkan tó wù mí bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ọba, àfẹ́ àwọn èèyàn mi tó wà níbẹ̀, àwọn èèyàn àwọn kọ́lé aláràbarà ẹ̀wọ̀n fa, kò wù mí. Ò bá lọ gbé ní Banana Island, kó jẹ́ pé ẹ̀gbẹ́ ẹ̀ lomi wà, kò wù mí. Ọlọ́run, kò wù mí, torí ẹ kò ń ẹ ti ṣe bí ìgbà tá a bá ní pé kò ìlú yẹn ò ń ṣe ìlú àwọn tí wọ́n bá tán bá wà less privileged. Ìlú yẹn ò ń ṣe ìlú àwọn tí ò bá lówó. Ẹni tí ò bá lówó nílùú yẹn, ó ṣí ní ayé wa, kò láyé, kò lẹ́nu ọ̀rọ̀, ìyá máa jẹ́ gbé, ìyá máa jẹ́ gbé, kò lẹ́nu ọ̀rọ̀, òṣì máa tá gbé.
Ẹnì kọ́kọ́ lè wá o, bàbá olówó kan lè wá kọ́kọ́ fi owó gbá ojú ẹ̀ kó lọ. Gbogbo ẹ̀yin tẹ́dẹ̀ ń ṣe kínní, ẹ̀ ń travel abroad. Ìjọ kan mo rí Mr. Fẹ́mi Gbàjàbíàmílà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti pẹ́, á ti tó, torí mo sì ń fly gbà yẹn, á ti tó 7 years. Má ẹ béèrè, mo rí wọn pẹ̀lú Mr. Aka. Aka lórúkọ máà níbò yẹn. Mo rí Mr. Fẹ́mi Gbàjàbíàmílà ní McDonald's. Mr àwọn àti Mr. Aka dúró. Mo mọ Mr. Aka, wọ́n jọ dúró. Aka Ezenobi àbí kí lórúkọ, wọ́n jọ dúró, wọ́n ń sọ̀rọ̀. Mr. Fẹ́mi Gbàjàbíàmílà, ó queue sórí, ó queue ní, ó fẹ́ ra oúnjẹ ní, tó fẹ́ gba oúnjẹ ní McDonald's. Àwọn àti Mr. Aka, wọ́n jọ ń sọ̀rọ̀. Mo dẹ̀ wà lẹ́yìn wọn. Kò sẹ́ni tó recognize ẹ bóyá o jẹ́ house níbí. Wọ́n queue sórí line. Tó o bá tún jẹun tọ́wọ́n bí ìyáláyé rẹ̀, wàá gbé tray, wàá lọ dànù sínú kíní wọn, wàá fi tray yẹn síbẹ̀. Wọn ò ní lé ẹ tó o bá ṣe, wọn ò ní lé ẹ tó o bá ṣe. Ṣùgbọ́n ìwọ gan wàá máa rí rẹ bíi wèrè, torí wàá rí pé gbogbo àwọn tẹjọ dúró ń ṣe. Ṣé àwọn kébì ò bú Mr. Fẹ́mi sí? Mo rí wọn pé wọ́n queue, wọ́n ń bá Mr. Aka sọ̀rọ̀, wọ́n fẹ́ ra nǹkan. Wọ́n àwọn Mr. Aka Ezenobe àbí kí lorúkọ máa yìí tí mo mọ̀ nígbà kan, wọ́n ń bá wọn sọ̀rọ̀ nínú eatery kìíní yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ á ti lé ní 10 years, á ti lé ní 10 years tí mò ń sọ. Ẹ mi ní parọ́, honestly. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn ọmọ tó wà ní Iraq. Irú ọmọ màmá Jùmọ̀kẹ́ yẹn, ṣáwọn tó lọ receive ẹ̀, ṣáwọn ló facilitate ẹ̀ bó ṣe wálé? Ẹ̀ kàn fẹ́ máa gba glory oní glory. Ṣáwọn tó lọ receive ọmọ yẹn náà give, ṣáwọn ló facilitate ọmọ yẹn tó fi wálé? Iṣẹ́ tó bá ti jẹ́ tán. The same woman yìí, èmi àti ẹ̀, mo send message sí lórí WhatsApp. Mo sì ní WhatsApp èmi àti ẹ̀ o. Nígbà táwọn tá à ń sọ̀rọ̀ àwọn ọmọ Iraq, ó ní èsì tó fún mi. Tó bá ti wá rí iṣẹ́ tó ti jiná tán, ẹ sáré lọ pàdé wọn ní airport. Glory tí ò ń ṣe tí yẹn fẹ́ máa gbà. Ṣé ìwọ ló lọ tó facilitate bí ọmọ ìyá Jùmọ̀kẹ́ yẹn ṣe wálé? Ṣẹ́yìn ni? Ẹ mọ nǹkan Ọlọ́run Ọlọ́run ẹ ṣe ń treat àwọn èèyàn yín, kò dá o, kò dá o, kò dá o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ kí ẹ̀mí wọn, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ lẹni tó ṣiṣẹ́ yẹn, ọ̀tọ̀ lẹni tó lọ receive ọmọ yẹn. Ṣẹ́ni tó lọ receive ọmọ yẹn ló ṣiṣẹ́ yẹn? That same woman tó lọ receive ọmọ yẹn, mo ní WhatsApp ẹ̀ ní bíbáyìí. Nígbà táwọn ọmọ tó wà ní Iraq yẹn ń ké, mi mo tọ́jú message yẹn pa ni. Ó ní nǹkan tó send sí mi. Iṣẹ́ tó bá ti jẹ tán, òun lẹ́yìn máa fẹ́ lọ máa gba glory. Ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan kan ẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má máa treat àwọn èèyàn yín bẹ́ẹ̀ yẹn. Kò dáa o, kò dáa kẹ́ máa treat àwọn èèyàn yín bẹ́ẹ̀ yẹn o. Kò dáa o, kò dáa o. Wọ́n ń treat àwa bẹ́ẹ̀ yẹn nílùú yìí o. Wọ́n ń treat wa bẹ́ẹ̀ yẹn nílùú yìí o. Everything about this country is your safety. Kudos to the king and kudos to England. Everything is about your safety. Tó ti mọ̀ pé kíní yẹn, wọ́n máa ti rò ó pé kíní yẹn, báwo ló ṣe máa rí. Ìgbà tí lèmi jóná, bó ti yẹ pẹ́rù mi ò jóná, the fact wípé mo wà displaced lásán, àtọmọṣẹ́ àtẹ gbogbo wọn ló ń empathize pẹ̀lú mi. Wọ́n empathize pẹ̀lú mi. Wọ́n fẹ́ nígbà míì gan, wọ́n bá empathize pẹ̀lú mi tó gan, màmá wò pé ẹ kàn make me feel bad ní ọmọ òkú mọ́ mi náà, kí lè tẹ̀ ń ṣe báyìí? Wọ́n á fún ẹ ní support, maximum support náà máa fún ẹ, tó jẹ́ pé ìwọ gan o kódà kí gbogbo ilé jóná gan, o ò ní feel ẹ̀ torí support tó máa fẹ́. Ṣáà rí mi nínú BBC, wọ́n gbé mi, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo wọn yẹn náà máa come to your aid. Eh? Kò dá o, kò dá o. Ẹ ṣe àṣọ yìí o. Ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn ẹbí. You cannot displace people without giving them an alternative. You can't do that to them. Kò dá. It's wrong. It's totally wrong. It's either you give them a very comfortable place to stay, or you provide a new house for them, or give them at least owó tó a reasonable amount of money tó lè jẹ́ kí wọ́n purchase new house. You cannot give people ₦5 million, ẹni tó ní three bedroom and two bedroom. Kò dáa. You can't do that. You can't do that. It's wrong. Eh? Ibi tí mo wà yìí, temporary accommodation ni. At least mo ń sùn, mo ń jí. Ńgbà tọmọ kan wá sí ibàyí tí mo sọ pé yán ni à bo ibi báyìí, ẹ̀yin lẹ́kọ̀ọ́ rò pé ó kéré, because mo ti worú ọmọ yẹn wípé tó bá yẹ pé òun ló wà nínú bíbáyìí, luxury ló máa jẹ́ fún. And let me tell you, tó bá jẹ́ gbangba tí yàn kọ́ ṣe kọ́kọ́ dé inú ìlú iná fún yàn nírú bíi luxury ni.
But pẹ̀lú level téèyàn wà sí, gbàgbé ẹ̀, kò ń ṣe luxury fẹ́mi, ó kéré. But for people that are just coming in, luxury ni fún wọn. So èèyàn máa ń grow sí ni. Mo ti grow ju bíbá yìí lọ. Bàtà mi lásán ti gba everywhere, lókè, nísàlẹ̀. So àwọn ìdajì ẹrù mi gan ó sì wà ní storage. Àwọn ìlú tí system ti ń work dáadáa nìyẹn. You can't treat people like stupid people. Kò dáa. Kò dìgbà tẹ́ bá gbé ọ̀bẹ síyàn lọ́rùn kẹ́ tó pààyàn. Nínú ìwà tẹ́ ń fún wọn, ìwà pé ẹ fẹ́ kán kú ni, ìwà pé ẹ fẹ́ kán kú ni, ìwà pé ẹ fẹ́ sọ àwọn ọmọ wọn di aláìní bàbá, aláìní ìyá. Ẹ fẹ́ make àwọn ọmọ wọn kan, ìwọ fẹ́ render wọn useless. Ìwà pé ẹ ń pa future ọ̀la ìlú yẹn ni. Torí ọmọ tí ò bá ní, tó bá rí ìyá ẹ̀ tí ìyá ẹ̀ ń ṣe pé kinní, inú òun náà ò ní dùn, kò ní concentrate. Those are the things tí wọ́n máa ń guide against nílùú yìí. And this is one of the reasons that you see all those rich people, as much as wọ́n ní mansion ní Nigeria, they can't leave this country to go live. Ó ní mo máa ń sọ fún yín pé gbogbo ẹni tó bá ti sọ fún ẹ pé má lọ lu òyìnbó, èpè ní kẹ́ gbé wọn ṣẹ́. Olórí burúkú àwọn tó máa ní kẹ́ má lọ lu òyìnbó tó wà ní Nàìjíríà yẹn, ṣé ibi tẹ́yìn ń gbé làwọn ń gbé? Ṣé ipò tẹ́yìn wà náà wà? Wọ́n máa ní kẹ́ má lọ, kẹ́ má lọ. Ọmọ wọn, like the other time, ọmọ kọ́ya ó ń ṣòwò bùlàbùlà. Mélòó nínú ọmọ yín ló rówó ṣe bẹ́ẹ̀? Àwọn yẹn, tí irú àwọn yẹn bá ń sọ fún yín pé kẹ́ má lọ, kí làwọn yẹn fẹ́ lọ ṣe nílùú òyìnbó? But for those of you tẹ ní opportunity tí èèyàn kan máa sọ fún yín pé kẹ́ má lọ, kẹ́ má lọ, it's not about money alone. It's not about money. Not really diaspora. At least you have good value for your money, good security, you be treated like human being. Kò sẹ́ni tó máa displace ẹ. Even kó máa gbé nínú yàrá kan, landlord ò lè lé ẹ jáde lásán tó dẹ̀ ń sanwó ilé ẹ. No, o lè drag ẹ pẹ̀lú ẹ. One idiot cannot just wake up in the morning and feel, oh, nítorí ò kí mi dáadáa, mo sack ẹ kúrò níbi iṣẹ́. For where? For where? As long as you are doing what you are supposed to be doing, oh, they go against the policy of the organization, nobody can bully you. Eh? Àwọn ara wọn ò bully ara wọn mọ́. Ẹ̀yin ìjọba lẹ tún bully àwọn èèyàn yín. Bàbá Tinubu dẹ̀ lè má mọ̀. Ẹ displace àwọn èèyàn, fún wọn ní 5 million to of three bedroom flat, maybe àti two bedroom flat kan, ẹ fún wọn ní 5 million, and your boys are already waiting to remove all the things from there, from the house. It's not right. You can't treat people bẹ́ẹ̀ yẹn. You cannot. Ẹ lè treat èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ lè treat àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Even ẹni tí ò ní ìwé nílùú yìí, tó bá mọ̀ wọn ara ẹ̀, ó ń live comfortable life, ó ń live comfortable life. Ìgbà míì gan, it's even more expensive téèyàn bá níwèé, because àwọn corners kan wà tó lè cut tó bá níwèé, tó ò lè ever cut ẹ̀ tó bá níwèé láéláé. Àwọn yẹn, wọ́n live reasonable. You can't be, ẹ lè máa treat àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Ẹ dẹ̀ máa sọ pé àdáadáa kan jókòó. Báwo náà ṣe fẹ́ jókòó? Ẹ máa blame àwọn èèyàn tó ń talé talẹ̀ láti lọ sí abroad. It's not about making money alone. You don't go to abroad because you are going to make money alone. There are other things, there are other incentives, there are other things you get, there are other life you can, other ways to fi máa benefit from abroad dàní pé o fẹ́ make owó, o fẹ́ make owó. Ìfọkànbalẹ̀ ńkọ́? Káwọn èèyàn máa cheat ẹ ńkọ́? Káwọn èèyàn treat ẹ bí human being ńkọ́? Kò ní help ńkọ́? Mo sọ fún yín pé ẹni tí mo ọmọ tí mo mọ̀ yìí, tó tí mo ti gbọ́ pé siblings ẹ fún ó fún ní wàhálà, mo ti mọ ibi tí mo ti máa build up case ẹ. Wọ́n dẹ̀ máa fún nílé. Wọ́n lè máa fún ju yàrá kan lọ o, àbí studio flat. Wọ́n fún nílé. Mo ń build case ẹ already, wọ́n máa fún nílé. I'm telling you. Àfi tí ò bá tí àfi tí ò báwọn ọmọ mi ṣe ń gbé lọ́dọ̀ mi, tó bá lọ bá ìjọba, ìjọba máa fún wọn nílé. Wọ́n ti entitled láti lè dágbé. Ìjọba máa fún wọn nílé. Wọ́n kàn decide láti máa wà lọ́nà, máa fún wọn nílé. Wọ́n ìtẹ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn fáwọn èèyàn, kó dáa. Ẹ ṣí àṣọ yìí o, ẹ ṣí àṣọ yìí o, torí wọ́n lè máa mọ̀ o. Wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn fún wa fáwa nílùú yìí o. Wọ́n máa ń protect life wa, wọ́n máa ń protect sanity wa, mental health wa ó jọ wọ́n lógún gan. Wọn ò fẹ́ kí mental health wa kó ní problem rárá. Wọ́n máa ń protect wa ni. Tó bá wà níbi iṣẹ́ kan, tó bá fẹ́ lọ, ah ah, ibi iṣẹ́ mi, mo ti dáwó, mi ò tí dáwó, màá ti dáwó lẹ́ẹ̀mẹ́ta. Tó bá wà níbi iṣẹ́ kan, tó bá fẹ́ lọ, àwọn ará wọn, wọ́n á dáwó, wọ́n máa ṣe party fún ẹ pé òun lọ, wọ́n á celebrate ẹ. Ah, ẹ wo, you have a long way to go o ní ìlú yẹn o. Wọ́n á celebrate ẹ, wọ́n á dáwó, inú ẹ dẹ̀ máa dùn láti dá. Wọn ò force anybody, wọn ò force èèyàn kankan. Wọ́n á celebrate ẹ, wọ́n á ṣe surprise fún ẹ.
Honestly, inú ẹ̀ á dùn, wọ́n á sọ̀rọ̀ nípa ẹ, wọ́n á fàdúrà náà, wọ́n á ra card, wọ́n á sign it round for you. Ah, kò dá nǹkan tẹ́ ń ṣe fáwọn èèyàn o. You are not treating your people like as human being, you are treating them like animals. Kò dáa. Even animals gan nílùú yìí, ó ní value ju àwọn bẹ́ẹ̀ ṣe ń treat àwọn èèyàn lọ. So ẹ yé treat àwọn èèyàn bẹ́ẹ̀, kò dáa o. I'm not, ẹ má sọ pé Tinubu, Tinubu, because governor ẹ wọ́n ní Kaduna ló ti ṣẹlẹ̀. You understand? Presidency, àwọn gógó lè má mọ̀, but that's why you have to share this show kó lè the appropriate authority. Ah, tọ ó ga o. And you people should continue to speak out. Ẹ má bẹ̀rù, ikú kan náà ló ń pààyàn. You should continue to talk, continue to speak out. You cannot, ẹ lè máa treat èèyàn bẹ́ẹ̀ yẹn o. Ah, ẹ lè máa treat èèyàn bẹ́ẹ̀ yẹn o. Kò dáa o, kò dáa o, kò dáa o. Ilé ni mo wà yìí. Bí n bá sick, wọn ò ní ní nítorí pé mo sick mi ìwà bí iṣẹ́, wọn ò ní sanwó iṣẹ́ fún mi láíláí láíláí, as long as tí mo tó yẹ pé genuinely wọ́n mọ̀ pé mo sick, pé mo declare, wọn ò ní believe, wọn ò ní sọ pé bóyá òun parọ́ pé kò sick, ó ń pretend ni, ó sick, ó sick ni. Kò dáa o. Kò dáa o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yíwà, ẹ jẹ́ kó ẹ ṣe ẹ̀ṣọ́ yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé o. It is well. Anyway, ẹ̀yin obìnrin tẹ́ ti san, tẹ́ ti send orúkọ yín fún group, mo ṣe ń compile list yẹn ni. I will put all of you in the group, so mo ṣe lè máa bá àwọn ọkùnrin sọ̀rọ̀. Dàbọ̀.